Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé òun ò lè jẹ́ olóṣèlú èyí tí ó dàbí àwọn eléré tíátà. Látàrí làásìgbò nínú ẹgbẹ́ òṣèlú PDP, gómìnà ìpínlẹ̀ Zamfara ló ti sọ di mímọ̀ wípé làásìgbò náà ni yóò san àwọn di akíkanjú lọ́jọ́ ọ̀la. Ẹni tí ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ládọjà, ló ti sọ di mímọ̀ pé irọ́ ni Bísí Àkàndé pa mọ́ òun, wípé òun mọ̀ nípa ikú Bọ́lá Ìgè. Àwọn agbébọnrìn ni wọ́n ti ṣekú pa ẹnìkan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, Donald Trump ló ti sọ di mímọ̀ wípé òun yóò máa mú àdínkù bí wọ́n ṣe ń ṣe ètò ìrànlọ́wọ́ kan fún orílẹ̀-èdè South Africa. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Kelechi Iheanacho, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti wọ ẹ̀yán kankan nípa ti lílọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, ni ó ti sọ di mímọ̀ wípé òun ò jẹ́ àwọn olóṣèlú kan tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ tán àwọn ènìyàn ní agbo àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. El-Rufai, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lọ́jọ́ Àbámẹ́ta lásìkò tó ń fi èsì sí ọ̀rọ̀ kan téèyàn kan fi gbé oríyìn fún nípa ti ìwé rẹ̀ tí ó kọ. Gẹ́gẹ́ bí ẹni náà ti ṣe sọ di mímọ̀ wípé pẹ̀lú eléyìí tí ó jẹ́ ìwé tí El-Rufai kọ, kò sẹ́ni tí ó máa ní irúfẹ́ El-Rufai nínú ìṣèjọba rẹ̀ tí ìdàgbàsókè kò ní dé bá irúfẹ́ orílẹ̀-èdè náà. Eléyìí ni El-Rufai rí láti sọ di mímọ̀ wípé òun mọ iyì bí ẹni náà ṣe lù ú lọ́gọ̀ọ́ ẹnu. Ó sì sọ di mímọ̀ wípé òun ò ní bá wọn jókòó ti àwọn olóṣèlú tí wọ́n dàbí òṣèré tíátà ní agbo òṣèlú láti máa pariwo àbí ṣe àwọn nǹkan tí kò ní ìtumọ̀. Gẹ́gẹ́ bí El-Rufai ti ṣe wá sọ di mímọ̀ pé ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ yìí ló jẹ́ ọ̀rọ̀ èyí tí ó dáa, ṣùgbọ́n òun fẹ́ fi dá lójú wípé òun kò ní jẹ́ olóṣèlú kan tí yóò máa dàbí ti àwọn eléré tíátà. Bí ẹ kò bá gbàgbé wípé ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, El-Rufai, ni ó ti bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú APC látàrí bí wọ́n ṣe ti jìnnà réré sí ohun tí wọ́n gbé dání gẹ́gẹ́ bí àfojúsùn wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ibi ayẹyẹ kan ní ìlú Àbújá, níbi tó ti sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé òun náà wà lára àwọn ìgbìmọ̀ tó dá ẹgbẹ́ náà sílẹ̀, ṣùgbọ́n lásìkò yìí òun kò lè sọ ibi tí ẹgbẹ́ náà dé dúró látàrí pé wọn kò ní àfojúsùn tó yè kooro mọ́ ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé tẹ́lẹ̀ ni àwọn gbé àfojúsùn wọn sórí ètò ọrọ̀ ajé, ètò ààbò àti gbígbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n lásìkò yìí òun kò lè sọ ohun tí wọ́n ṣe mọ́ lásìkò yìí. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìlànà ìkànsí ara ẹni, Daniel Bwala, ni ó ti bu ẹnu àtẹ́ lu El-Rufai wípé ṣó lè sọ ọ̀rọ̀ èyí tí ó sọ lásìkò yìí tó bá jẹ́ wípé ó wà lára ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Látàrí làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Zamfara, Dauda Lawal Dare, òun ni ó ti sọ di mímọ̀ wípé ìpinnu ẹgbẹ́ òṣèlú PDP láti ṣe àtìlẹ́yìn fún ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Ude Okoye ni ó sì jẹ́ ojúlówó, tó sì sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú náà ni wọn yóò jáde nínú làásìgbò wọn gẹ́gẹ́ bí akíkanjú àti alágbára. Gómìnà Lawal yìí, ẹni tí ó sọ di mímọ̀ wípé ẹgbẹ́ Òṣèlú PDP ni wọ́n ti kẹ́kọ̀ọ́ látàrí àwọn làásìgbò èyí tí ó ṣẹlẹ̀ lásìkò yìí. Eléyìí ló jẹ́ kí àwọn gómìnà lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú náà ṣe ìpàdé pọ̀ ní ìpínlẹ̀ Delta láti yanjú gbogbo aáwọ̀ àbí lásìgbò èyí tí kò ní jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà àbí ẹgbẹ́ òṣèlú PDP dé ilẹ̀ lérí. Gómìnà ìpínlẹ̀ Zamfara, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí ní ìlú Ìbàdàn lọ́jọ́ Àìkú Sunday àná lẹ́yìn tí ó ṣe àbẹ̀wò sí ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, nípa ti ikú ẹ̀gbọ́n rẹ̀, ẹni tí ó jẹ́ onímọ̀ ẹ̀rọ Sunday Mákindé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ohun tó ṣẹlẹ̀ lásìkò yìí nínú ẹgbẹ́ òṣèlú PDP lẹ́ka ti ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ èyí tí ó kọ àwọn lóminú, èyí tí àwọn sì ti ń jíròrò lórí láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àwọn gẹ́gẹ́ bí gómìnà ni àwọn lẹ́nu lọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà, àwọn sì ti wá gbogbo nǹkan tó yẹ kí àwọn wá láti rí pé gbogbo ọ̀rọ̀ aáwọ̀ yìí ó ní ìyanjú nítorí ọjọ́ iwájú. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Aṣòfin Rasheed Adéwọ̀lú Ládọjà, ni ó ti sọ di mímọ̀ pé òun kò mọ nǹkan kan nípa ti ikú ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìdájọ́ àti adájọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn olóògbé olóyè Bọ́lá Ìgè. Ládọjà ló sọ eléyìí di mímọ̀ láti tako ọ̀rọ̀ kan èyí tí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, olóyè Bísí Àkàndé, sọ wípé Ládọjà ni ó mọ àwọn ìròyìn ìkọ̀kọ̀ kan nípa ti ikú Bọ́lá Ìgè. Ṣùgbọ́n Ládọjà, níbi tó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ilé rẹ̀ ní ìlú Ìbàdàn, ni ó ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe gómìnà àná yìí, ìyẹn Bísí Àkàndé, tí ó sọ ọ̀rọ̀ eléyìí ló dàbí wípé àgbà tí ń dé sí i látàrí ọ̀rọ̀ èyí tí ó sọ, àti wípé tó bá mọ̀ wípé òun mọ̀ nǹkan nípa ikú Bọ́lá Ìgè, ó yẹ kó jáde sí gbangba wálíà láti sọ ọ́ fún aráyé ni. Ó tún wá sọ di mímọ̀ síwájú pé olóyè Bísí Àkàndé ni ó ń wá ọ̀nà láti ta ìwé rẹ̀ tí kò sì mọ ọ̀nà láti tà á, nítorí náà ni ó ṣe ń sọ ọ̀rọ̀ ikú Bọ́lá Ìgè lásìkò yìí wípé òun mọ̀ nípa rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Àwọn agbébọnrìn tí wọn kò tí ní ìdánimọ̀ báyìí ni wọ́n ti ṣekú pa arákùnrin kan ní ìlú Ẹ̀sà Òkè, ìjọba ìbílẹ̀ Òbòkun ní ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́yìn tí wọ́n yìnbọn léraléra wọn ní ọjọ́ òní, èyí tí ó mú kí àwọn èèyàn fi ara pa látàrí ìṣẹ̀lẹ̀ yíyìnbọn yìí. Wọ́n ní olóògbé tí orúkọ rẹ̀ á máa jẹ́ Clement Ajayi ní ọ̀tá ìbọn bà nígbà tí àwọn agbébọnrìn yìí tí wọ́n múra bíi ẹ̀ṣọ́ ààbò tí wọ́n wọ ìlú náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lórí ọ̀rọ̀ oyè kan tí kò jẹ́ oyè. Bí ẹ kò bá gbàgbé wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́sẹ̀ tó kọjá ni wọ́n ti kéde ìyànsípò ọmọọba Tìmílẹ́yìn Àjàyí gẹ́gẹ́ bí olójúdó ti ìlú Ìdó Ajégúnlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Òbòkun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ni àwọn ará ìlú tako, èyí tó ṣeéṣe kí ó fa ọ̀rọ̀ làásìgbò. Eléyìí ni àwọn èèyàn sọ di mímọ̀ pé ó fa ohun tí ó di wípé wọ́n yìnbọn káàkiri tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa, tí èèyàn kan sì jáde láyé nípasẹ̀ ìgbésẹ̀ náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Yẹ́misí Ọ̀pálọ́lá, ni ó ti sọ di mímọ̀ pé àwọn ti rán àwọn ọlọ́pàá sí àárín ìlú láti jẹ́ kí àlàáfíà jọba. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe ààrẹ tuntun lórílẹ̀‐èdè United States, Donald Trump, ni ó ti sọ di mímọ̀ pé òun ti ṣe ìpinnu láti gbé igi dínà gbogbo àwọn àǹfààní èyí tí ó ń lọ sí orílẹ̀‐èdè South Africa látàrí bí wọ́n ṣe ń ṣe ìtọ́jú àwọn ènìyàn kan ní orílẹ̀‐èdè náà èyí tí kò sì tẹ́ lọ́rùn. Donald Trump, ẹni tí ó mẹ́nuba ọ̀rọ̀ yìí lọ́jọ́ Àìkú Sunday àná níbi ètò kan lójú òpó ayélujára, gẹ́gẹ́ bí Donald Trump ti ṣe sọ di mímọ̀ wípé àwọn yóò máa gbẹ́sẹ̀ lé àwọn nǹkan kan èyí tí ó tọ́ sí àwọn orílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè South Africa ni àwọn náà ń gbẹ́sẹ̀ lé àwọn nǹkan kan tí wọ́n sì ń ṣe àwọn ará ìlú kan ní ìṣekúṣe, tí wọ́n sì ń tẹ ẹ̀tọ́ àwọn ènìyàn mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé torí ìdí eléyìí, àwọn yóò máa gbé igi dínà àwọn àǹfààní kan bí owó àti àwọn nǹkan mìíràn tí àwọn fi ránṣẹ́ sí orílẹ̀-èdè South Africa.
Nígbà tí iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. Bí ẹ kò bá gbàgbé wípé ààrẹ Donald Trump ni ó ti ń ṣe àtìlẹ́yìn fún àwọn èèyàn tí ó jẹ́ ará ìlú rẹ̀ ní orílẹ̀-èdè South Africa, èyí tí wọn kò rí ọwọ́ ìtọ́jú gbà. Bákan náà, láti orílẹ̀-èdè South Africa ni wọ́n ti sọ di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè náà ló ti tako ọ̀rọ̀ èyí tí Donald Trump sọ, wípé ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ rárá. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kelechi Iheanacho ni ó ti ṣe àṣeyẹ nípa ti ohun tó jẹ́ ètò ìlera rẹ̀ láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ni wọ́n yọ̀ǹda ẹni tí ń ṣe Kelechi Iheanacho láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough pẹ̀lú àdéhùn àyálò títí sáà yìí yóò fi tàn ẹtẹnubọ epo. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough ni wọ́n láǹfààní láti ra agbábọ́ọ̀lù náà pátápátá ní ìparí sáà tí a wà yìí. Kelechi Iheanacho, ẹni tí ó ti ṣojú tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City kó tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, ni ó kópa pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City láti rí pé wọ́n dé inú ìdíje EPL. Ní báyìí, ẹni tí ń ṣe Kelechi Iheanacho ni kò tí ì rí góòlù kan gbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla yàtọ̀ sí góòlù kan tó gbá wọlé kẹ́yìn. Kelechi Iheanacho ló ti ń rò wípé pẹ̀lú bí òun ṣe darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough yìí, ó yẹ kí òun lè mú wọn dé inú ìdíje English Premier League ní ọdún tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna El-Rufai ló ti sọ di mímọ̀ pé òun kì í ṣe àwọn olóṣèlú tí wọ́n máa ń ṣe bí òṣèré tíátà. Látàrí làásìgbò nínú ẹgbẹ́ òṣèlú PDP, gómìnà ìpínlẹ̀ Zamfara ló ti sọ di mímọ̀ pé àwọn tí ń yanjú làásìgbò náà fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ òṣèlú náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ládọjà ló ti tako ìròyìn kan èyí tí Bísí Àkàndé mẹ́nubà wípé òun mọ̀ nípa ikú ẹni tí ń ṣe adájọ́ àgbà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bọ́lá Ìgè. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹnìkan ló ti fi ilẹ̀ ṣaṣọ bora níbi ìṣẹ̀lẹ̀ yíyìnbọn léraléra wọn tó wáyé ní ìlú Ẹ̀sà Òkè ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ni ó ti sọ di mímọ̀ pé òun yóò máa wọ́gilé àwọn nǹkan tó dàbí àǹfààní sí orílẹ̀-èdè South Africa látàrí bí wọ́n ṣe ń fi ọwọ́ yẹpẹrẹ mú ìtọ́jú àwọn èèyàn kan níbẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Kelechi Iheanacho, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan kì í ṣe wá o. Ire o, ire kàbìtì.